Ọ̀kan lára àwọn aṣòfin ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin kékeré làbújá tó jẹ́ ọmọ Ìgbò, tó sì wà lára àwọn olóṣèlú tí wọ́n fi ìbínú kúrò nínú ẹgbẹ́ òṣèlú African Democratic Congress, ADC, tí wọ́n lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú NDC lásìkò yìí, ìyẹn Honourable Ifeanyi Uzokwe, tó ń ṣojú agbègbè Nnewi North àti Nnewi South nílé ìgbìmọ̀ aṣòfin kékeré làbújá, ìyẹn the honourable representing Nnewi North and Nnewi South at the Federal House of Representatives, Abuja, ènìyàn mà ti tú àṣírí nǹkan tí Àtíkù tó sọ nínú pàdé tí àwọn lọ́ọ́ bá ṣe, tó jẹ́ kí gbogbo àwọn táwọn máa sá kúrò fún nínú ẹgbẹ́ òṣèlú ADC, tó sì jẹ́ kó di mímọ̀ pé bí Àtíkù Abubakar tó bá lè yí ihun tó sọ fún àwọn náà pàdé padà, àwọn kò ń gbàgbọ́ wípé ọ̀gá àwọn tí àwọn ń tẹ̀lé kiri, èèyàn olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour Party lásìkò ètò ìdìbò ààrẹ ọdún 2023, tó ṣẹ̀ṣẹ̀ fi ẹgbẹ́ òṣèlú ADC sílẹ̀, ìyẹn Peter Gregory Obi, onílẹ̀sẹ̀kẹsẹ̀ ẹni yóò padà sínú ẹgbẹ́ òṣèlú ADC. Ẹ rántí pé ẹgbẹ́ òṣèlú African Democratic Congress, NDC, ó ní gbogbo àwọn olóṣèlú alátakò ẹni wọ́n máa parapọ̀ sí láti kóra wọn jọ sí láti fi gbàjọba lọ́wọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ́dún tó ń bọ̀. Àwọn olóṣèlú tó sì wà ń bẹ̀ ní Alhaji Atiku Abubakar, Peter Obi, Ọ̀gbẹ́ni Abdulrauf Arẹ́gbẹ́ṣọlá, Senator David Mark, àwọn bíi Malam Nasiru El-Rufai, àwọn bíi Rotimi Amaechi, Aminu Tambuwal, àwọn bíi Rabiu Musa Kwankwaso àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n lọ́sẹ̀ tó kọjá ní ọ̀rọ̀ máa tó di wàhálà nígbà tí Peter Obi àti Rabiu Musa Kwankwaso tí wọ́n kúrò nínú ẹgbẹ́ òṣèlú ADC, tí wọ́n sì lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú NDC. Kódà, níṣe ni ọ̀rọ̀ tó bẹ́yìn yọ lọ́jọ́ Ṣẹ́gun tí í ṣe ọjọ́ Tuesday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, nígbà tí ó dín ní aṣòfin bíi 17, 17 lawmakers, nílé ìgbìmọ̀ aṣòfin kékeré làbújá, Federal House of Representatives, Àbújá, tí wọ́n kéde pé àwọn ti kúrò nínú ẹgbẹ́ òṣèlú ADC táwọn ṣẹ̀ṣẹ̀ darapọ̀ mọ́, táwọn ti tó tẹ̀lé ọ̀gá àti aṣíwájú àwọn, èèyàn Peter Obi àti Kwankwaso, lọ sínú ẹgbẹ́ òṣèlú NDC, tó sì jẹ́ pé níṣẹ́ ní NDC ní ló ti fẹ́ dá oró débi pé ààrẹ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà làbújá, Sẹ́nẹ̀tọ̀ Godswill Akpabio, ó ń fi àwọn ẹgbẹ́ náà ṣe ẹlẹ́yà pé wọ́n ti fẹ́ kú pátápátá. Ṣáò nígbà tó ń tú àṣírí nínú ìfọ̀rọ̀wérọ̀ tó ṣe, Honourable Ifeanyi Uzokwe, tó jẹ́ ọ̀kan pàtàkì lára àwọn ọmọlẹ́yìn Peter Obi, jẹ́ kó di mọ̀ pé lásìkò tí àwọn kó ara àwọn jọ sínú ẹgbẹ́ òṣèlú ADC, oníṣẹ́ làwọn lọ bá Àtíkù Abubakar ní ilé ẹ̀ láti sọ̀rọ̀ pé kó jẹ́ kí ẹni tí ò jẹ́ ààrẹ kó wá látàpá gúúsù Nàìjíríà, ìyún ilẹ̀ Yorùbá, ilẹ̀ Ìgbò tàbí Ìjọ, nítorí pé àwọn ló kàn. Ṣùgbọ́n tó ní Àtíkù yarí pé kò sóhun tó jọ ọ́, ìpè ẹgbẹ́ òṣèlú ADC ilé òun làwọn ti ṣe ìpàdé táwọn ti kó ara wọn jọ, òun ò sì lè fi tíkẹ́ẹ̀tì ààrẹ sílẹ̀ fún ẹnikẹ́ni. Honourable Ifeanyi Uzokwe ní eléyìí inú máa jẹ́ kí ọkàn àwọn ṣí kúrò ní ADC tí Peter Obi fi sá kúrò, tó sì ní bó bá di ọ̀la tí Àtíkù bá lòun ò díje du ipò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú ADC mọ́, òun ní Peter Obi àti gbogbo àwọn yòókù àwọn yóò padà sínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún.